Oníbéèrè béèrè pé ṣé èèyàn lè kí ìrun ọ̀ranyàn láì ṣe ìkọ́mọ̀?
Ìdáhùn ni pé ìdájọ́ eléyìí ń lọ síbi ìdájọ́, ń lọ síbi ká mọ ìdájọ́ ìkọ́mà. Ìkọ́mà, ọ̀pọ̀lọpọ̀ ní mà sọ pé súnà ni. Sóyè, ọ̀pọ̀lọpọ̀ ní mà sọ pé súnà ni. Àwọn míì àwọn sọ pé ọ̀ranyàn ni. Sóyè wa. So ẹni náà tó sọ pé ọ̀ranyàn ni, àwọn náà tó sọ pé ọ̀ranyàn ni, àwọn náà ní Zahiriyya, àwọn Zahiriyya, àwọn fuqaha Zahiriyya, àwọn tó yẹ kó máa ń di ẹni tó bá sáré hàn níbi ẹ̀rí fún wọn, sáré máa ń di mú. So fuqaha Zahiriyya àwọn sọ pé ọ̀ranyàn ni. Ǹgbọ́n ọ̀gọ̀rọ̀ onímọ̀ sọ pé súnà ni. Sóyè, wọ́n sọ pé ọ̀ranyàn ni, ẹ̀rí táwọn dì mú wọn pé hadith al-musii salata, ẹn sọ̀rọ̀ tó wọlé tó sì rún kí náà ni riwaya kan wá ń bẹ, riwaya wọn ti mú pé anábì sọ pé sọ̀sọ̀rọ̀ wọn kọjá sí nǹkan pé asbiq al-wudu wastaqbil qibla, pé ṣàlọ́lá dáadáa lẹ́yìn náà kọ́kọ́ sí kíbla. Níbi àwọn riwaya mi tó riwaya tó wá táwọn dì mú pé wọ́n ní wa aqim àwọn summa aqim, lẹ́yìn náà kò sí ìkọ́mà. Wọ́n wá pẹ̀lú sirat al-amr pé ànábì paláṣẹ bá ṣe bá sì wá látọ̀dọ̀ Ọlọ́run àbí látọ̀dọ̀ ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ní túmọ̀ sí àbàtì sí ẹ̀rí tí ó sọ pé kì í sọ̀rọ̀ yẹn. Wọ́n ní kò sí ẹ̀rí tí ó sọ pé àṣeyọ̀ kì í sọ̀rọ̀ yẹn bí wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ma sọ pé rárá, ọ̀nà tó gbà wá tó ríwá mi tó gbà wá yìí ọ̀lẹ̀ kò sínú sọ ìfẹ́, kò sínú àwọn àti tó fẹsẹ̀ múlẹ̀ sóyè sọ látara bẹ́ẹ̀. Èyí tó wá tó fẹsẹ̀ múlẹ̀ ni pé ànábì sọ pé sọ̀rọ̀ kó ṣàlọ́lá dáadáa, kó ṣàlàyé pé wọ́n ṣàlàyé pé kọ́kọ́ sí kébìlà. So takbir àwọn kata náà bí kò ń bẹ̀ tó jọ́nà yà náà ni tó bá ń bi hadith tó wà sahih yẹn, òun náà ní wọ́n máa jọ́nà yẹn. So yàtọ̀ sí ìkọ́mà tí anábì ọ̀dà kọ́ ń bẹ̀, wọ́n sọ pé ìkọ́mà sunna ni. So yẹ wa lọ́la lọ́dọ̀ àwọn màlìkíyà sunnatul kìfáyà wọn pè sunnatul kìfáyà mínà sunnatul kìfáyà, òun náà ni ìkọ́mà tó yẹ pé sunna tó yẹ pé táwọn kan bá ti ṣe, ìyẹn ni pé apàtàlẹ́ kírun tí ẹnìkan ṣíwájú wa, bí ẹnìkan bá ti ṣe ìkọ́mà ẹnu àtàwọn àwọn sì tó ẹ̀yàn nìkan tó kálukú tó máa ṣe. Kì í ṣe pé tó kálukú bá fẹ́ ṣe ìkọ́mà tó bá fẹ́ kírun pé kálukú ní ṣe ìkọ́mà tiẹ̀ rárá, ìyẹn kan yóò so lórí bẹ́ẹ̀ ìkọ́mà súnà ni. Tó bá jẹ́ pé lórí pé súnà ni, ẹni tó mọ̀ sí pé tí wọ́n bá fẹ́ kírun kì í ṣe dandan, súnà tó dáa yóò ní pé kí wọ́n láti ṣe ìkọ́mà. So èèyàn gbọ́dọ̀ máa fi ìkọ́mà lẹ̀ torí màmá máa fi súnà gan lẹ̀ kí wọ́n kan súnà ní kódà. So ìkànnì ó léwu fún tọ̀, especially tí bá ń ṣe àfojúdi súnà. So nígbà tó bá yẹ kó ń tọ̀ ń fi ìkọ́mà lẹ̀ lẹ́yìn tó gbàgbé ṣe ìkọ́mà lórí pé ọ̀ràn èèyàn bá ní kò sí tó bá ti ẹni kí wọ́n máa fi lẹ̀ kọ̀dà o, kódà lórí ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ onímọ̀ kọ̀dà. Ọba sọ pé àwọn tí wọ́n sọ pé ọ̀ràn èèyàn nítorí kò ṣe kò bá mu rárá tó ń ṣe lọ́run. So lórí ọ̀rọ̀ àwọn onímọ̀ tí wọ́n sọ pé súnà kì í tí wọ́n bá gbàgbé tí ò ṣe nítorí kò bàrùn jẹ́ nù náà bá tó ní mọ̀. Bó ṣe jẹ́ pọ́kùnrin lè ṣe bẹ́ẹ̀ náà lóbìnrin náà lè ṣe ìkọ́mà. Bẹ́ẹ̀ náà bó ṣe tọ́ bọ́kùnrin kó ṣe ìkọ́mà, bẹ́ẹ̀ náà lóbìnrin náà tọ́ kó ṣe ìkọ́mà. Gẹ́gẹ́ tó dọ́gba náà rọ̀ wọn ní ìmọ̀ àmọ́ pé yóò ṣe jẹ́jẹ́ jẹ́ pé òun náà ni ó ní máa gbọ́ ọkàn rẹ̀. Pé Ọlọ́run bàrà tó ní.